Bí ikú ẹ̀ ṣe dé kò yé wa, nítorí ọmọlọ́mọ ó lọ ṣe operation, ó dé. So bó ṣe lọ ṣe operation tó dé, wọ́n wá ní ọ̀gá ẹ̀ ń béèrè, ó wá lọ sí Air Force Base. Wọ́n ṣe ní ó ní accident nìyẹn, wọ́n fi mọ́tò kọlù, wọ́n reverse sí lára ní àdúgbò ibi tán dẹ̀ fi mọ́tò reverse sí lára. Bump wà ń bẹ̀. Tẹ́ bá mọ Air Force Base, bump wà ń bẹ̀ torí residential area ni. So bí mọ́tò ṣe lè reverse lára tó máa kọlù, tó jẹ́ kó dẹ̀ máa kú, ó ya àwa òbí ẹ̀ lẹ́nu pé á kí ló dé tí kinní yẹn máa ṣe jẹ́ bẹ́ẹ̀. Wọn ò dẹ̀ jẹ́ ká ya fọ́tò bí gbogbo kinní yẹn ṣe rí. Wọ́n ti lọ clean ẹ̀ up kó tó di pé wọ́n jẹ́ ká wọlé rí. So kinní yẹn bá fún mi olójú jẹ́ kí èmi gangan pàápàá sọ pé ókè o, kinní yìí o, à ń láti tẹra mọ́ pé ká gba ìlú wa. So a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ bàbá wọn olóyè Májàsọ́lá tó yà wá, tó là wá létí, tó dẹ̀ jí wa pé ká fi mọ nǹkan tó yẹ ká ṣe. Màmá wa tó ṣaláìsí, ikú gbogbo Yorùbá ló gbà fún, nítorí a fẹ́ sọ pé torí ilẹ̀ Yorùbá ni màmá yẹn ṣe kú. So àwa fẹ́ fi ẹ̀mí ìmoore ká fi hàn fún iṣẹ́ ribiribi tí bàbá wa ṣe, tó jìyà, tí wọ́n dẹ̀ tún pa àwọn èèyàn sínú.